Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wọ orí ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làá ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní èmi tí yín tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ní àárọ̀ òní, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ wọn ní orílẹ̀-èdè Nàìjíríà a kò ní gbẹ̀yìn níbi tí wọ́n bá ti ń ṣe ìpinnu lórí àwọn nǹkan kan ní orílẹ̀-èdè àgbáláyé. Níbo lààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ààrẹ tuntun pàṣẹ o. Wọ́n ti pàṣẹ fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n lọ finá mọ́ àwọn agbésùmọ̀mí tí ń domi àlàáfíà ìlú rú lórílẹ̀-èdè Nàìjíríà. Níbo lààrẹ ti sọ eléyìí? Kí ló tún dé tààrẹ fi pàṣẹ eléyìí síta? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Aṣòfin obìnrin Natasha Akpoti Uduaghan, lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́, ó ti sọjọ́ tóun yóò padà sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọjọ́ wo gangan ló mú? Kí ló dé tó ṣe mú ọjọ́ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé Nyesom Wike, alákòóso fún olúùlú lẹ́wà, ló ti sọ dímọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ti kú fínfín kó tó di wípé Ààrẹ Bọ́lá Ahmed débẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní ẹ láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Peter Obi ló ti ń sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Ó kọ́kọ́ sọ̀rọ̀ wípé òun yóò jáde fún ètò ìdìbò ọdún 2027 gẹ́gẹ́ bí adíje dupò ààrẹ, òun ò ní ṣe gbákejì ẹnikẹ́ni. Bákan náà ló tún mú ẹnu bà ọ̀rọ̀ Nnamdi Kanu, bí wọ́n ṣe ń dá dúró fún ọjọ́ pípẹ́ sí ojú kan. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni àwọn Fúlàní, àwọn ẹ̀yà Fúlàní ti sọ pé láíláí o, àwọn ò faramọ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn Fúlàní tuntun bẹ̀rẹ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ láti rí pé ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire ó múnádóko dáadáa. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti ṣe ètò ìgbáradì fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn tí wọ́n lọ bí 500,000 lórí wípé wọ́n fẹ́ máa gbógun ti dídá ẹran jẹ ní ìta gbangba. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe ìgbáradì fún wọn. Ẹ láǹfààní láti gbọ́rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé eléyìí ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń gbèrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Níbi tọ́rọ̀ dé dóye o, àwọn ọba aládé, ọ̀kan nínú wọn ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ máa láǹfààní láti gbọ́ ọba tó sọ eléyìí ní àárọ̀ òní. Ó ti délẹ̀ o, yàjóyàjó lélẹ́yìí o. Olúbàdàn Ọba Ọlákùlẹ́yìn, wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti wàjà o, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ní àárọ̀ òní. Ìgbà wo ló ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ olótìtọ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà ti ń fi ẹgbẹ́ òṣèlú rẹ̀ sílẹ̀, wọ́n ti ń lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Kí ló dé? Àwọn kọ̀wé fipò sílẹ̀ ní. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Irú kí leléyìí? Arákùnrin kan rèé èyí tí wọ́n rí ọmú obìnrin lọ́wọ́ rẹ̀, wọ́n sì ti gbà lọ́rùn ọwọ́ mú o. Wọ́n ti ń fi ọ̀rọ̀ pò ó nífun yọ̀yọ̀ wípé ibo ni ìtókù wà, báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn agbésùmọ̀mí wọn ò mú ní kékeré fún àwọn Fúlàní o, wọ́n ti ṣekú pa àwọn màálù Fúlàní mélòó ni wọ́n tún jí àwọn Fúlàní gbé. Níbo ni eléyìí ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ àwọn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sí orí pápá ká lọ ṣeré ìdárayá. Tá a bá wá dé, ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan ni màmá dádọ̀bálẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ó dá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa ṣe bẹ́ẹ̀, la ó ti máa tẹ̀síwájú lórí abala tá a pè ní Láti Orí Pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ẹsẹ̀ kùkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ó wáyé lánàá o, orílẹ̀-èdè Nàìjíríà sì jáwé olúborí. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje WAFCON ti àwọn obìnrin tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Morocco, ikọ̀ agbábọ́ọ̀lù wa ti orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n máa ná orílẹ̀‐èdè Tunisia pẹ̀lú àmì ayò mélòó? Àmì ayò 3-0. Asisat Oshoala òun ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, ló kọ́kọ́ ṣíde góòlù náà ní àná, kó tó di pé àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fakọyọ láti rí pé sẹ́ àwọn jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ níbi ìdíje náà. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí, ẹni tí ń ṣe Esther Okoronkwo ni wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kì í ṣe nípa àmì ẹ̀yẹ èyí tí wọ́n fún mi yìí, bí kò ṣe nípa ti bí a ṣe fẹ́ ṣe àṣeyọrí lọ síwájú àti síwájú níbi ìdíje yìí. Okoronkwo, ẹni tí wọ́n gbé wọlé ní abala ẹlẹ́ẹ̀kejì, nígbà tó ti wọlé báyìí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe kinní yẹn fún àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia. Ó ṣe bẹ́ẹ̀ o, ó gbá góòlù kan ní ìṣẹ́jú 73, 73rd minute, lẹ́yìn tó gé àwọn méjì, ṣùgbọ́n ó ṣe bẹ́ẹ̀, ó jẹ bá ó gba irin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, wọ́n rí wípé òun gangan ló yẹ o, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe dáadáa lórí pápá, lẹ́ni tí yóò máa gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù èyí tí ó ṣe dáadáa jù, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó ń tẹ̀síwájú tó bá fi máa di ọjọ́bọ̀ Thursday, àátún láǹfààní láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Botswana gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn ẹlẹ́kẹ̀ẹ́, àwọn ni àwọn ilé àwọn wrestling ni wọ́n pè bẹ́ẹ̀. Wọ́n ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Esther Kọ́láwọlé ni ó mà ti ń tẹ̀síwájú láti máa rí pé òun ṣe dáadáa, òun dàgbàsókè nípa ti àṣeyọrí. Ó tún ṣe àṣeyọrí kan lánàá o, níbi tó ti gba àmì ẹ̀yẹ gold níbi ìdíje 2024 Spanish Wrestling Grand Prix gẹ́gẹ́ bí ó ti wáyé ní ìlú Madrid ní àná. Ó mà ná ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà kan ní 10-0 ló fi ṣe ìyà fún ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Kọ́láwọlé, ẹni tí ó ti perégedé tẹ́lẹ̀ fún ìdíje Olympic ti ọdún 2024, ó ṣe dáadáa níbẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, orí ọwọ́ mú ọwọ́ tó wá rí mú yìí ló fi ń tẹ̀síwájú lọ sí orílẹ̀-èdè Spain ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mọ̀ pé ó ná ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn o, ó dẹ̀ ti perégedé sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final báyìí, gẹ́gẹ́ bí ó tún ṣe wá jáwé olúborí ní àná tí ó Kojú ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà míì. Wọ́n ní àṣeyọrí yìí ló jẹ́ kí Kọ́láwọlé ń jẹ́ ẹni tí àwọn èèyàn sọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lásìkò yìí wípé lágbo tàwọn wrestling o, kò sọmọ náà, òun ni ó ń léwájú ní àsìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú Adémọ́lá Lúkúmọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ti ń gba ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, wọ́n ti ń gbà wọ́n lámọ̀ràn wípé níbi tí ọ̀rọ̀ dé dò yìí, ẹ gbìyànjú kẹ́ṣe kí ni kẹta Adémọ́lá Lookman, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní ní pé Adémọ́lá Lookman yìí, òun ní ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ń fi ojú sí lára. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Anthony Cassano, òun ló ti sọ dímọ̀ pé Napoli, mo pè yín lẹ́ẹ̀mẹ́ta o, ẹ lọ gbìyànjú láti lọ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman, rí ó máa ṣe dáadáa fún yín nínú ikọ̀ agbábọ́ọ̀lù yín. Ẹni tí ń ṣe Cassano yìí, òun ló sọ ọ́ dímọ̀ pé òun gan ló lè rọ́pò agbábọ́ọ̀lù yín tẹ́ta lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Ẹni tó sọ lè di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ó ní òun á nífẹ̀ẹ́ kí Napoli kí wọ́n lọ gbé ẹni tí ń ṣe Adémọ́lá Lookman. Ẹ̀dẹ̀ má gbàgbé pé àdéhùn Adémọ́lá Lookman ni yóò máa tẹnubọ epo nínú oṣù kẹfà ọdún tí ó ń bọ̀. Bákan náà, òun náà sì ní ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ìyẹn jẹ́ nípa Adémọ́lá Lookman. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe Cristiano Ronaldo. Kí n tó lọ sọ́dọ̀ Cristiano Ronaldo, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti wà nínú ìrora lásìkò yìí ó, látàrí bí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn Musiala bó ṣe ní ìfarapa. Ẹ má gbàgbé wípé wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Paris Saint-Germain ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Musiala òun ni ó ní ìfarapa nígbà tí Donnarumma, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, tí ó ṣe ìkà yẹn fún. Eléyìí ni wọ́n fi wá sọ di mọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Donnarumma pẹ̀lú ìkà èyí tí ó ṣe fún agbábọ́ọ̀lù yìí níbi tọ́rọ̀ dédò yìí, nígbà tí wọ́n yóò ṣe àyẹ̀wò fún agbábọ́ọ̀lù náà, wọ́n ní a ó máa la iṣẹ́ abẹ lọ o, torí ìkà yẹn ó pọ̀ púpọ̀ púpọ̀. Níbi tí ọ̀rọ̀ dé dúró rèé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù mìíràn. Arsenal, ẹ kú oríire o, wọ́n ti ra agbábọ́ọ̀lù Zubimendi láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ níbi agbábọ́ọ̀lù yìí ó ti di tiwọn. Bákan náà, Gyökeres òun náà ti jọ̀wọ́ gbogbo owó oṣù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting Lisbon láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ Cristiano Ronaldo. Cristiano Ronaldo ní àbúrò rẹ̀ obìnrin ti sọ dímọ̀ pé torí àwọn oníròyìn àti àwọn nǹkan mìíràn ni ẹ̀gbọ́n òun ò ṣe yọjú síbi ayẹyẹ ètò ìsìnkú tí wọ́n ṣe fún Diogo Jota, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Spain. Ẹ má gbàgbé pé lópin ọ̀sẹ̀ yìí ni wọ́n ṣe gbogbo pọ̀wọ̀ ṣìnṣìn ètò òkú rẹ̀ ní orílẹ̀-èdè Portugal, níbi tí a ti rí àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi tí wọ́n péjú pétẹ̀ síbẹ̀. Cristiano Ronaldo tí àárín níbẹ̀ ni àwọn èèyàn fi ń wòye pé ibo ló lọ, ibo ló wà láti má yọjú síbí yìí. Àbúrò rẹ̀ obìnrin ló ti fi ohùn léde wípé torí àwọn oníròyìn àti àwọn nǹkan mìíràn ni Cristiano Ronaldo kò ṣe yọjú síbi ètò ìsìnkú náà. Ó ti délẹ̀ o, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje FIFA Club World Cup báyìí ni yóò ṣe máa wáyé o. Fluminense àti Chelsea wọn yóò máa kojú ara wọn tó bá di ọjọ́ Ìṣẹ́gun láti aago 8 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn á ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà yìí náà ni ó tó bá di ọjọ́ Ìṣẹ́gun. PSG àti Real Madrid, ọjọ́rú Wednesday ní aago 8 ni àwọn náà yóò ṣe bẹ́ẹ̀ ni wọn yóò máa kojú ara wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé. Ó dá o, ìyẹn jẹ́ fún ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n lọ sí orí agbami ètò, kí n bọ́ sí agbami ètò níbi tá a ti máa fún yín láwọn ìròyìn yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ọba Olúbàdàn wọ́n ti wàjà o, ọba ti jáde kúrò láyé láago mélòó, lọ́jọ́ wo gangan ni, kí ló ṣẹlẹ̀? Ọjọ́ Tí kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tí Olúbàdàn tó kúrò láyé? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní. Tàná oníjọ tèmi, tèmi oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè akọ́gùnmi láàárọ̀ òní láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò láì dá yín lágara. Ọ̀rọ̀ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ẹ wo àwọn ò ní gbẹ̀yìn níbi tí wọ́n bá ti ń pàṣẹ, níbi tí wọ́n bá ti ń ṣe ìpinnu lórí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àtúntò owó níná, gbèsè, ìdáríjì ẹ̀ṣẹ̀ gbèsè àti àwọn bí ojú ọjọ́ ṣe rí tó fi mọ́ àwọn ìgbésẹ̀ kan nípa ti àyíká, ètò ìlera. A ò ní gbẹ̀yìn tí wọ́n bá ń ṣe ìpinnu lórí àwọn nǹkan wọ̀nyí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé gbogbogbò ti àgbáyé èyí tí ó dá lórí ètò ọrọ̀ ajé tá a mọ̀ sí BRICS, èyí tí ó wáyé ní ìlú Rio de Janeiro ní orílẹ̀-èdè Brazil. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí o, àtohun tí òun rí ní ọjọ́ náà ó ti wá fi yí òun gàdàgbà gàdàgbà wípé òun ò gbọ́dọ̀ máa gbẹ̀yìn o, orílẹ̀-èdè Nàìjíríà ò gbọ́dọ̀ máa gbẹ̀yìn níbi tí wọ́n bá ti ń ṣe ìpinnu lórí àwọn nǹkan wọ̀nyí. Àwọn gbọ́dọ̀ ṣe kí ni, àwọn gbọ́dọ̀ máa kó ipa tó ṣe bẹ́ẹ̀ tó yè kúrò níbi tí wọ́n bá ti ń ṣe ìpinnu ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àti ìlọsíwájú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó fi eléyìí léde nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà, níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pè fún àwọn àtúnṣe kan èyí tó ní ṣe pẹ̀lú ti ìjọba lọ́lọ́kọ̀ òjọ̀kan àti owó ná finance àti ọ̀rọ̀ ètò ìlera. Bẹ́ẹ̀ ló rọ gbogbo àwọn èèyàn tó ń péjú pésẹ̀ síbi ìpàdé náà wípé ẹ wo, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ètò ọrọ̀ ajé wa, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ sí iwájú wípé pẹ̀lú gbogbo ohun tí àwọn ti jọ sọ lónìí, ohun tó bá gbà làwọn yóò fi kún nípa ti ìpinnu tí àwọn náà jọ fẹ́ máa ṣe pẹ̀lú àwọn olórí orílẹ̀-èdè mìíràn ní ilẹ̀ adúláwọ̀. Ó ní ilẹ̀ adúláwọ̀ a ní àwọn nǹkan tí àwa náà lè fi máa figagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáńláyé, wípé àwa náà á lẹ́nu nípa ti àwọn nǹkan kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó pa àṣẹ eléyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó dìbò ó di ọ̀dọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ ikú kan òun ni ó wáyé ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti pàṣẹ fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àṣẹ lọ́ba ń pa, ọba kọjá ẹni tí ń bá wọn dábàá. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mọ̀ pé ṣe rí ẹ̀yin ọmọ ológun, ẹ lọ fínà mọ́ àwọn agbésùmọ̀mí Boko Haram àti àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ń dẹ omi àlàáfíà ìlóró, tí wọ́n ń dúnkokò mọ́ ètò àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, àṣekágbá rẹ̀ èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé lákòótán lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ n kọ́kọ́ gbé oríyìn fún ẹ̀yin ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀ ń ṣe dáadáa o, àfi tá a bá máa purọ́ ní nǹkan lókù. Bákan náà ló wá sọ di mímọ̀ fún wọn nínú ọ̀rọ̀ ìlérí rẹ̀ wípé Ọ̀rọ̀ ètò ìlera yín, màá bá yín ṣe bẹ́ẹ̀, màá bá yín mú lókùnkúndùn, ìyà ò ní jẹ yín gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún sọ ọ́ di mímọ̀ sí iwájú ní pé màá bomi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú èròjà ogun tí ìgbàlódé tẹ nílò láti lè máa ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí ojúṣe yín ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn igbákejì rẹ̀ Kashim Shettima, òun ni ó sọ eléyìí di mímọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ojúṣe yín, ẹ má gbàgbé o ní pé orílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè yín ni, gbogbo ohun tó máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà òun ni kí ẹ máa ra wọlé o. Bákan náà ó wá sọ ọ́ lákòótán wípé níbi tí ọ̀rọ̀ dé tó yìí o, a gbọ́dọ̀ gbógun tì wọ́n o, àwọn tí ń gbógun tì wá a gbọ́dọ̀ gbógun tì wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn bíi ikọ̀ Boko Haram, ISWAP, àwọn Làkúràwá, gbogbo wọn pátápátá wọn gbọ́dọ̀ rí mú mi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú aṣòfin obìnrin tí wọ́n ní kó lọ rọ́kúnlé, tí ilé ẹjọ́ ti bá wọn dá sí ọ̀rọ̀ náà láti sọ di mímọ̀ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wípé kó padà sí ojúṣe rẹ̀, kó padà sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arábìnrin yìí tó ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Kogi Central Senatorial District, Natasha Akpoti Uduaghan, òun ló mà ti fi ọ̀rọ̀ kan léde ní pé òun yóò máa padà sí ilé ìgbìmọ̀ aṣòfin lọ́jọ́ Ìṣẹ́gun. Ọjọ́ wo ni ọjọ́ Ìṣẹ́gun gangan? Kí ló dé tó ṣe mú ọjọ́ Ìṣẹ́gun yìí? Natasha ni tó sọ ilé ìdí mímọ̀ níbi tí àwọn èèyàn ti ń yọ̀ lọ́tún yọ̀ lósì wípé a wọ́n ti dá aṣojú wa padà o. Níbẹ̀ ní kọ́kọ́ fi èròǹgbà rẹ̀ hàn wípé mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún àtìlẹ́yìn tẹ́ ṣe fún mi ní gbogbo ìgbà láti rí i pé mo jáwé olúborí gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe wá fún mi kí n jáwé olúborí báyìí. Mo máa padà sí ilé ìgbìmọ̀ aṣòfin bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, màá tún ṣe ju ti àtẹ̀yìnwá lọ. Ẹ má gbàgbé wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday àná ni wọ́n ti wọ́gi lé oṣù 6 tí wọ́n ti ní kí arábìnrin yìí lọ rọ́kúnlé látàrí pé ó tàpá sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Adájọ́ Binta Nyako, òun ni ó ṣe bẹ́ẹ̀ ló ṣe ìdájọ́ náà, ló sì pa á láṣẹ fún ẹni tí ń ṣe aṣòfin àgbà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Godswill Akpabio, ẹ mọ̀ olórí wọn ní jẹ́ńbẹ̀ wípé ẹ wò ó, ẹ tètè dá arábìnrin yìí padà sí ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ti gbọ́ o, aṣòfin obìnrin náà Àpótí Natasha Àpótí Uduaghan ó ti sọ pé ọjọ́ Ìṣẹ́gun o, ọ̀la òde yìí ni òun yóò máa padà sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Kódà ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Nyesom Wike, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá. Kí ni Nyesom Wike ń sọ lásìkò yìí? Ó ti sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti kú fínfín tí ò bá sí ti ààrẹ Bọ́lá orílẹ̀-èdè Nàìjíríà ní tó ṣe bẹ́ẹ̀ tó tún jí padà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó jáde. Ẹni tí ń ṣe Nyesom Wike, òun ni ó ń sọ eléyìí nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà èyí tó ti kú tán kó tó di wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò ètò ìdúpẹ́ èyí tí ó wáyé ní ilé ìjọsìn St James Anglican Church, Asokoro ní ìlú Àbújá. Níbẹ̀ ni Nyesom Wike ti ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ìlànà èyí tí ó ń gbé. Bákan náà ló pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì, ní pé ẹ wò ó, ẹ má bá wọn gbọ́mọ bàbọ́sùn o, ẹ má bá wọn bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ó ní gbogbo nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe, ohun tó máa ṣe ìrànlọ́wọ́ fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ni o. Òní tẹ́ ẹ bá kà á, ẹ rí i pé ní olúùlú lẹwa Àbújá lásán, àkànṣe iṣẹ́ 16 ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò ti ṣe níbẹ̀. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà ló ti burú.
Jù wípé a lè gbé bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe sọ dímọ̀ pé gẹ́lẹ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bọ́ sí ipò náà ló di wípé òun ní àwọn nǹkan ṣe tó fi di wípé orílẹ̀-èdè Nàìjíríà gba àyípadà ọ̀tun. Nyesom Wike ó sọ̀rọ̀ o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch, kódà ìwé ìròyìn PM News wọ́n gbé láàárọ̀ òní wípé ètò orílẹ̀-èdè Nàìjíríà ó ti kú fínfín, tí ò bá sí ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ní jí dìde lásìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe Peter Obi ni ó ti sọ di mímọ̀ wípé òun yóò díje dupò ààrẹ o ní ọdún 2027, òun ò sì ní tẹ̀lé èèyàn kan gẹ́gẹ́ bí igbákejì, òun yóò léwájú gẹ́gẹ́ bí ààrẹ ní o nínú ẹgbẹ́ òṣèlú tí Ọlọ́run bá ní kí òun ti jáde gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Peter Obi òun ló sọ eléyìí di mímọ̀. Ó wá fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ ẹni tí ń ṣe Nnamdi Kanu, ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ tí àwọn IPOB, ó sọ̀rọ̀ lórí rẹ̀ o. Peter Obi sọ dímọ̀ pé kò yẹ kí arákùnrin yìí sì máa wà níbi tí wọ́n fi sí, wípé wọ́n ti ń tọwọ́ òṣèlú bọ ọ̀rọ̀ arákùnrin yìí, àti wípé bí wọ́n ṣe dá dúró sójú kan yìí kò ní ìtumọ̀ sí òun o. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan tó wáyé ní àná òde yìí, Peter Obi sọ dímọ̀ pé kí ló dé gan tí wọ́n ṣe ń ṣe kíni, tí wọ́n ṣe ń dá Peter, tí wọ́n ṣe ń dá Nnamdi Kanu, kí ló dé tí wọ́n ṣe ń dá dúró tí wọn kò jẹ́ ká mọ bó ṣe ń lọ nípa ti ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án, tí wọ́n fi kọ́ lọ́rùn. Ó ní àwọn èèyàn kan ni wọ́n ti ń lo oríṣiríṣi ọ̀rọ̀ láti sọ di mímọ̀ pé arákùnrin náà ó jẹ̀bi àwọn ẹ̀sùn kan. Ó ní eléyìí ni òun gbọ́ sí fún ọjọ́ pípẹ́ tí òun ò sì mọ ibi tí wọ́n fẹ́ yọrí ọ̀rọ̀ náà sí. Ó wá ní òun fẹ́ fi àkókò yìí sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ fi ẹni lẹ́ni, ẹ fi ẹni ẹlẹ́ni sílẹ̀, ẹ jẹ́ kó máa bá tirẹ̀ lọ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ojúṣe àwọn adarí òun ni láti rí i pé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń gbé ìgbé ayé tó nítumọ̀. Ó ní ẹ wò ó, kò rí bẹ́ẹ̀ lásìkò yìí o, oníkálukú ló ń ṣe tirẹ̀. Peter Obi ó sọ̀rọ̀ ilẹ̀kùn o nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní. Ó ní bí wọ́n ṣe ń dá Nnamdi Kanu dúró kò ní ìtumọ̀ lásìkò yìí, ó yẹ kí wọ́n ti fi arákùnrin náà sílẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ó dìbò, ó di ọ̀dọ̀ àwọn Fúlàní. Kí làwọn Fúlàní sọ láàárọ̀ òní? Mo ń bọ̀, ẹ jẹ́ n lọ sókè lọ́hùn-ún kí lọ kuná mọ́ ohun tí mò ń tà. Ọ̀rọ̀ Olúbàdàn ó wà ńlẹ̀ o, ọba Olúbàdàn tó jáde kúrò láyé, kí ló ṣẹlẹ̀ gangan ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Àwọn tó jẹ́ ti Mákindé tí wọ́n padà lẹ́yìn rẹ̀, kí ló ń fà á? Gbogbo ẹ̀ láàfún yín lẹ́kùnrẹ́rẹ́ tàbádé látòkè lọ́hùn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò, Yorùbá sì bọ̀ wọ́n ní ẹ̀ta níta kọmọ ẹranko mi ò tó tà. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó dá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín nìkẹ́yìn gbà fún ìpolówó ọjà lọ́dọ̀ Tiwa lápá bí owó ìdákanmọ̀ lásán ni. Ó dáwọ́, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí mo roko tì sí ṣáájú. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ẹ̀yà ti Fúlàní, àwọn Miyetti Allah Cattle Breeders Association, MACBAN, àwọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé láíláí o, àwọn ò gbà pẹ̀lú gómìnà Caleb Mutfwang wípé ó fẹ́ ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, àbí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ gbé ọlọ́pàá ìpínlẹ̀ wá sí ìpínlẹ̀ náà ní ìpínlẹ̀ Plateau láti dẹ́kun àwọn ìkọlù àti àwọn nǹkan kan bíi ìṣekúpa ẹni lọ́nà àìtọ́. Mutfwang, ẹni tí ó pe eléyìí tó pèpè yìí ní òpin ọ̀sẹ̀ níbi ìpàdé ọlọ́jọ́ 2 èyí tí wọ́n fi ń tẹ́tí gbọ́ ohun tí àwọn aráàlú fẹ́ lórí àtúnṣe ti ìwé òfin ọdún 1999 ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àwọn Fúlàní ti ṣe wá wà níbẹ̀ tí wọ́n sì ń gbọ́ pé gómìnà yìí ń sọ tirẹ̀ wípé a fẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ látọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti kojú àwọn ìṣòro ètò ààbò kan èyí tí ń kojú àwọn láti ọdún 2021, àti wípé eléyìí gangan ní ọ̀nà àbáyọ o tí ọlọ́pàá ìpínlẹ̀ bá lè wà ní ìkàlẹ̀ àà ìrọ̀rùn á dé bá àwọn ará ìlú. Mutfwang ló tún wá fi àkókò náà ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrónilágbára fún àwọn nípa ti àwọn nǹkan tí àwọn fẹ́ ṣe tó fi mọ́ ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ náà, wọ́n ní eléyìí ló wá ṣe bẹ́ẹ̀ ló gbòdì lára àwọn Fúlàní o, ní àwọn Fúlàní fi wá ké tantan wípé láíláí àwọn ò fi ààyè gba ọlọ́pàá ìpínlẹ̀, àti pé òun kọ́ ní ọ̀nà àbáyọ sí gbogbo làásìgbò èyí tí ìpínlẹ̀ náà ń kojú. Àwọn ẹgbẹ́ yìí, MACBAN, wọ́n fi èròǹgbà wọn hàn wípé ẹ wò ó, gbogbo ọlọ́pàá ìpínlẹ̀ tí ẹ̀ ń pariwo rẹ̀ yìí, tí wọ́n máa fún wọn ní èròjà ogun tó múnádóko bíi ti àwọn èèyàn kan tí wọ́n jẹ́ Fúlàní èyí tí wọ́n ń gbé káàkiri, àti wípé ó máa lọ́wọ́ olóṣèlú nílò. Kódà àwọn Fúlàní gan wọ́n á fẹ́ lọ́wọ́ sí nǹkan yìí tí ò dẹ̀ ní ṣe kíni, tí ò ní wá, tí ò ní jáde gẹ́gẹ́ bí àǹfààní àwọn ará ìlú. Àwọn MACBAN yẹn ni wọ́n sọ gbogbo eléyìí wípé ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbájúmọ́ àwọn ọlọ́pàá ìjọba àpapọ̀, kí wọ́n bu omi rin dáadáa, kí wọ́n ró wọn lágbára láti lè máa ṣojúṣe wọn nípa ti àwọn ìkọlù tó bá ń wáyé ní ìpínlẹ̀ náà. MACBAN wá fi kún ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, àwọn ń tà wọ́n o, àwọn ò fọwọ́ sí wípé kí wọ́n wá ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ ọ́ di mímọ̀, ó ti délẹ̀ báyìí o. Fúlàní ti ń pàṣẹ fún àwọn èèyàn ní ìpínlẹ̀ wọn, wọ́n ní àwọn ò gbà ó, ọlọ́pàá ìpínlẹ̀ kò lè wáyé rárá. Ẹ wò ó, ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkìtì, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n mà ti ń fi ara jìn láti rí wípé ètò ààbò ní ìpínlẹ̀ náà ó múnádóko dáadáa. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, alábòjútó fún ọ̀rọ̀ ìròyìn Táíwò Ọlátúbọ̀sún òun ló ti sọ di mímọ̀ pé láti gbógun ti ìwà ọ̀daràn, ṣe ààbò fún àwọn àgbẹ̀ wa lẹ́ka ti ètò ọ̀gbìn àti àwọn èèyàn ní agbègbè tí wọ́n ti ní ìdàgbàsókè lórí ọ̀rọ̀ ètò ààbò àti ọ̀rọ̀ dídẹranjẹ ní ìta gbangba láti mú àdínkù bá ìjà àwọn Fúlàní àti àwọn àgbẹ̀. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ìlú Adó Èkìtì lọ́jọ́ Àìkú Sunday lánàá ni Ọlátúbọ̀sún ti sọ dímọ̀ pé àwọn máa ti ṣe àgbékalẹ̀ ọ̀sẹ̀ 4 tí wọn yóò máa fi ṣe ìrónílágbára fún àwọn tani, fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Àmọ̀tẹ́kùn, àwọn bíi 500 tí wọ́n ṣe gbà wọlé sẹ́nu iṣẹ́ Àmọ̀tẹ́kùn, wípé ẹ̀yin tí yín, ohun tí ẹ máa ṣe fún wa ni wípé ẹ máa gbógun ti dídẹ ẹran jẹ níta gbangba àti grazing àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ọ̀gbìn agromacha. Ẹ̀yin ni orúkọ yín yóò dún létí àwọn èèyàn lásìkò yìí wípé àwọn gangan ni wọ́n ń ṣe ààbò fún wa, tí wọ́n sì ń ṣe ìgbìyànjú lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú.
Ohun tó ní ṣe pẹ̀lú ìjà àwọn darandaran àti àwọn àgbẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní ẹ rí wípé ètò ìgbáradì yìí ni yóò máa lọ fún ọ̀sẹ̀ 3, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní eléyìí níjọba fẹ́ fi ṣe ohun ìfarajìn fún ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ni wọ́n wá rọ gbogbo àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣẹ̀ gbà wọlé wípé máa gbáradì sílẹ̀ o, a máa dira fún yín láti lè máa bá wa tán àwọn ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ Èkìtì àti àwọn apá bòmíràn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Àìkú Sunday, yóò sì máa wá sí òpin ní ọjọ́ 25 oṣù keje ọdún tí a wà yìí. Ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n ń ṣe ìrónílágbára fún àwọn Àmọ̀tẹ́kùn o lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ kí n wá sí ìpínlẹ̀ Ògùn. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn? Ẹ wá gbọ́ o, wọ́n ní ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìlú kan tí wọ́n pè ní Òṣòṣà Kingdom ní Mákun ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, Ọba Abdullateef Ṣòfowórà ni ó ti sọ dímọ̀ pé èmi faramọ́ o ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ọba aládé yìí ló sọ ilé ìdímọ̀ pé tí wọ́n bá lè ṣe àgbékalẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, yóò mú àdínkù bá ìṣòro ètò ààbò tí ń kojú wa ní ìpínlẹ̀ Ògùn, ilẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ọba Ṣòfowórà ni ó pè ìpè yìí lásìkò tí ó ń ṣe ìfilọ́lẹ̀ ààfin tuntun èyí tí wọ́n fẹ́ gbé kalẹ̀ ní orúkọ rẹ̀. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yìí ó ti wà tipẹ́, ó ti pẹ́ ta ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu. Àsìkò ti tó ká sì ṣe bẹ́ẹ̀ ká dá wọn sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí ọba yìí sọ. Ọba yìí sọ di mímọ̀ pé lásìkò tó ń wà ní ìlú Amẹ́ríkà, United Kingdom, ṣe rí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí, wọn kì í gbébọn, ṣùgbọ́n ibi gbogbo ni wọ́n máa ń wà, wọ́n sì máa ń rí wípé àwọn ṣe ojúṣe wọn nípa tí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí ọba aládé yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wà ní wípé ẹ wò ó, tí ó bá jẹ́ eléyìí gangan ní àwọn ọba aládéládé bí tèmi, àwọn ẹgbẹ́ mi tí wọ́n ti ń pè fún lọ́jọ́ pípẹ́, kí ni tèmi tí màá wá sọ wípé mi ò ní ṣe àtìlẹ́yìn fún wọn? Ọba aládé yìí sọ di mímọ̀ wípé òun á fi ọwọ́ sí i láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà ní òun rọ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin wípé kí wọ́n jókòó, kí wọ́n gbé yẹ̀wò dáadáa, wọn yóò sì rí wípé ọlọ́pàá ìpínlẹ̀ kò sóhun tó burú o láti ṣe ìdásílẹ̀ eléyìí, á sì ṣèrànlọ́wọ́ fún wa. Ọba aládé náà sọ̀rọ̀ ilẹ̀kùn o, mo fara mọ́ o ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn àti nílẹ̀ Yorùbá tó fi mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, níbẹ̀ lẹ́ ò ti láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ti délẹ̀ o, ikú ò bá gbowó àbá fún lówó, ikú ò bá gbòbì àbá fún lóbì, àwáyé má lọ kan ò sí, gbogbo wa là ń lọ, ọjọ́ á jìnnà síra wọn. Kí ló mú mi máa sọ̀rọ̀ ìṣáájú yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láàárọ̀ òní ní ìròyìn fi léde o, ní ìròyìn jáde wípé Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́yìn, òun ló mà ti lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ lẹ́ni ọdún 70 lókè erùpẹ̀, 90 years, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Ọba Owólabí Ọlákùlẹ́yìn ni ó jáde kúrò láyé ní wákàtí òwúrọ̀ òní, ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù keje ọdún 2025. Ọjọ́ yìí ó bọ́ sí ọjọ́ tí ó pé ọdún kan lórí àlééfà ipò Olúbàdàn ti ìlú Ìbàdàn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Ẹ má gbàgbé wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìṣáájú ránṣẹ́ sí bàbá yìí wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ àti ìpalẹ̀mọ́ ọdún kan èyí tí yóò máa pé lórí ipò ti Olúbàdàn. Ẹ wò ó, ó ti délẹ̀ o, Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́yìn, bàbá ti wàjà o, wọ́n ti jáde kúrò láyé ní Àárọ̀ òní, ọba tí a bí ní ọjọ́ 5 oṣù keje ọdún 1935, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó wáyé, ikú rẹ̀ wáyé lẹ́yìn ọjọ́ 2 tí wọ́n sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí bàbá yìí, gẹ́gẹ́ bó ṣe pé ẹni 90 ní òkè erùpẹ̀. Ẹ má gbàgbé wípé wọ́n gbé ọ̀pá àṣẹ Olúbàdàn lé lọ́wọ́ ní ọjọ́ wo? Ní ọjọ́ 12 oṣù keje ọdún 2024. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sì ṣe eléyìí láti rí pé òun náà dé ipò náà gẹ́gẹ́ bí Olúbàdàn tí yóò máa pé 43 ní ìlú Ìbàdàn. Ẹ wò ó, bó ṣe máa ṣe òkú Olúbàdàn lásìkò yìí, wọn yóò máa fi léde fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire. 400 èèyàn lọ, Olúbàdàn ti jáde kúrò láyé o, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe gbé ní àárọ̀ òní. Ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́ àti àgbègbè rẹ̀, ẹ kú ara fẹ́ra ko ẹni rẹ̀ tó wàjà, Olúbàdàn ti wàjà. Ẹ wò ó, ẹ lọ kà á, kò sí ìwé ìròyìn tí ò gbé láàárọ̀ yìí, lẹ́yọ kọ̀ọ̀kan ni wọ́n ń gbé gbàgàdà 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 ni wọ́n fi ń ṣe àkórí wọn. Ẹ lọ kà á, kẹ́yìn náà rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ìlú Ìbàdàn náà mo ṣì wà ó ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wá gbọ́ o, wọ́n ní ọ̀kan lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ olótìtọ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó mà ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, òun ò ṣe mọ́ o pẹ̀lú wọn nínú ẹgbẹ́ òṣèlú PDP, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí òun náà ló mà jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn North Local Government ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣeun Adélọ́rẹ̀ òun ni orúkọ ẹni yìí. Wọ́n ní Ṣeun yìí ló súnmọ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé pẹ́kípẹ́kí kó tó di wípé ó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ wípé òun ò ṣe mọ́, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí kò bá òun lára mu nínú ẹgbẹ́ òṣèlú PDP, àti wípé wọn ò ṣe bẹ́ ṣe yẹ kí wọ́n máa ṣe bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, lòun fi kọ̀wé fi ipò òun sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé ìròyìn yẹn jáde ní àárọ̀ òní. Wọ́n ní eléyìí ló wá jẹ́ kí àwọn èèyàn máa fojú sọ́nà sí ọ̀rọ̀ náà wípé ta ló kàn báyìí o, nínú ẹgbẹ́ òṣèlú wo ni ẹnì yìí fẹ́ lọ darapọ̀ mọ́? Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n retí wípé kí ó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí kò mà tí sọ̀rọ̀. Eléyìí ni wọ́n fi ń sọ dímọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP wípé à nǹkan mà ti ń ṣe yín nínú ẹgbẹ́ òṣèlú PDP yín, ẹ tètè ya wá nǹkan ṣe sí. Wọn ní alága kan ni ó ti tukọ̀ pé fi ipò rẹ̀ sílẹ̀ lásìkò yìí. Ẹ wo ìròyìn yẹn tí wọ́n ní, ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, ẹ ó rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí eléyìí lágbára o. Ọmú obìnrin ni wọ́n ká mọ́ arákùnrin kan lọ́wọ́. À eléyìí pọ̀ púpọ̀. Arákùnrin kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Eze, ẹni ọdún 25 ni wọ́n ti ká ọmú obìnrin, fresh ọmú obìnrin breast, wọ́n mà ti ká mọ́ lọ́wọ́ ní Àwádà Àbósì ní ìjọba ìbílẹ̀ Ìdèmílì ní ìpínlẹ̀ Anambra. Wọ́n ní Samuel Eze yìí ní ọwọ́ òfin bà ní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 6 oṣù keje ní agbègbè kan tí wọ́n pè ní Àwádà. Wọ́n ní àwọn ikọ̀ tí wọ́n jẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àfọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́, Joint Security Team, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí arákùnrin náà mú tí wọ́n sì fà lé ọlọ́pàá lọ́wọ́. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ wọn, Tochukwu Ikenga, òun ló sọ ọ́ di mímọ̀ wípé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, Samuel Eze yìí òun ni wọ́n ti gbá lọ́rùn ọwọ́ mú o, tí wọ́n sì rí ọmú obìnrin wọ́n rí lọ́wọ́ rẹ̀ ní nǹkan bíi aago 3:30 nírọ̀lẹ́ lóru ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbà lọ́rùn ọwọ́ mú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, ó ti wà lákọlò àwọn ọlọ́pàá, wọ́n sì ti ń fi ọ̀rọ̀ pò ó níkùn yọ̀yọ̀ wípé ibo ló ti rí. Wọ́n ti gba ọmú náà lọ́wọ́ rẹ̀, wọ́n ti gbé e lọ sí ilé ìgbókùsí, tí wọ́n sì ń sọ di mímọ̀ lásìkò yìí wípé wọ́n ti ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò kó sọ̀rọ̀ Ibi kó sọ̀rọ̀ sókè ibi tí ó ti rí nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n ní arákùnrin yìí ni wọ́n tún ṣe ìràpadà, wọ́n ṣe àwárí àwọn kankan ní ọwọ́ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé arákùnrin yìí, òun nìkan kọ́ o, àti àwọn èèyàn bíi mẹ́ta ní ọwọ́ tútù bà lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan. Wọ́n ní ẹ wò ó, arákùnrin yìí ó ti ń kà bòlòbòlò, wọ́n sì ti ń kọ sílẹ̀ bó ṣe ń kà bòlòbòlò láti rí i pé wọ́n fi ọwọ́ òfin gbé àwọn ìtókù rẹ̀. Ọwọ́ bá o arákùnrin tí wọ́n ká ọmú mọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Anambra, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọwọ́ òfin gbé. Ẹ lọ kà nínú ìwé ìròyìn PM News, kódà ìwé ìròyìn Punch, wọ́n Punch síta ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ibi tí ọ̀rọ̀ súnkàn lásìkò yìí, ọ̀pọ̀ ti súnkàn àwọn Fúlàní o. Kí ló súnkàn àwọn Fúlàní? Wọ́n ní àwọn agbébọn rìn ní àárọ̀ ọjọ́ Àìkú Sunday àná ni wọ́n máa ṣe ìkọlù sí ibi tí àwọn Fúlàní ń tọ́jú àwọn màálù wọn sí àti ibi tí àwọn fúnra lára wọn tí wọ́n ń gbé ní ìjọba ìbílẹ̀ Bokos ní ìpínlẹ̀ Plateau. Wọ́n pa màálù Fúlàní mẹ́ta o, wọ́n sì jí àwọn Fúlàní méjì gbé. Àwọn ọ̀dọ́ Fúlàní ni o, wọ́n jí àwọn méjì gbé. Ẹnìkan tó jẹ́ Zagazola Makama ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Shafiu Nuhu, Abba Nuhu àti àwọn èèyàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Nuhu Ibrahim ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kó lọ gẹ́gẹ́ bí àwọn Fúlàní yìí, olórí wọn níbẹ̀ ìyẹn tí wọ́n pè ní Àtò ni ó ti sọ dímọ̀ pé ṣe rí àwọn agbébọn yìí ni wọ́n ṣe ìkọlù sí àwọn ní òwúrọ̀ ọjọ́ Àìkú Sunday. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kọ́kọ́ pa àwọn màálù àwọn, wọ́n pa wọ́n lọ kí wọ́n tó wá jí àwọn ọmọ àwọn gbé. Wọ́n ní àwọn ọ̀dọ́ láàrin àwọn ọmọ àwọn ni wọ́n jí gbé lọ. Àgbà nínú àwọn Fúlàní yìí ní agbègbè náà ló wá ń kọminú wípé a ìkọlù yìí ti ń pọ̀ jù o, wọ́n sì ń kọjú ìkọlù yìí sí àwọn ní agbègbè náà. Ó wá tètè rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àti àwọn èèyàn wípé ẹ dákun, ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa, ìpa tí wọ́n pa wá yìí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń pọ̀ jù, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé ìpínlẹ̀ Plateau yìí ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn Fúlàní ni wọ́n ń gbéná wojú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láì mọ̀ wípé nǹkan tó máa ṣe wọ́n kì í ṣe kékeré. Nǹkan ti ṣe wọ́n báyìí o. Àwọn Fúlàní wọ́n ti ṣekú pa àwọn màálù wọn, wọ́n tún jí àwọn ọmọ wọn gbé ní ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lásìkò yìí. Wọ́n ní eléyìí ó tún dàbí ọ̀rọ̀ lásìkò ìjà àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní. Wọ́n ní ṣùgbọ́n kò ní nǹkan ṣe o. Wọ́n ní àwọn agbébọn yìí ni wọ́n wá ti ìhámọ́ra ogun tí wọ́n sì jí àwọn màálù Fúlàní gbé, tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ jí àwọn ọ̀dọ́mọdékùnrin wọn tí wọ́n jí wọn gbé lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Ẹ wo ìròyìn yẹn ni màá fi máa káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa dá sí nínú àwọn ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Olúbàdàn ti ìlú Ìbàdàn, wọ́n ní bàbá ti wọ ajá o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó ṣe jẹ́ ọjọ́ lẹ́yìn ọjọ́ 2 tí bàbá yìí ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ló jáde kúrò láyé, ó sì ń palẹ̀mọ́ fún ọdún kan ní ipò Olúbàdàn ti ìlú Ìbàdàn ló jáde kúrò láyé. Ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àbáyín kẹ́dùn ènìyàn tí ó lọ. Ta ló kàn báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lọ́jọ́ iwájú. Ẹ wo oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbí làwọn rí mọ̀ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé ní àárọ̀ òní. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.